Èrò yá o. Ayé rẹ̀ o. Èrò ẹ̀yà wá ẹ wá wò kí à ń sìn o.
Hey, Ilé Ifẹ̀, ilé Oòduà rèé o. Ifẹ̀ òòyè, Ifẹ̀ àwọn bàbá, Ifẹ̀ àwọn yèyé, Ifẹ̀ tó lànà, tó lèní, tó lọ́la, tó lọ́jọ́ gbogbo. This is my Ilé Ifẹ̀, ibi ojúmọ́ tí mọ́ wálé ayé gbogbo. Good to be home. Ifẹ̀ tiwa rèé o. Ifẹ̀ Ẹnuwa post office rèé o. This is Ẹnuwa. This is Ẹnuwa. Your view to the palace. This is the view to the road that leads to Okemogun. Yeah, this is Okemogun. One of the most prominent shrine in Ife, Okemogun. This is Ojafe Road, and I can see Ayegbaju, Anglican Church, Ayegbaju. Okay, yeah. Hello, ma. Yes, ma. So, wow. Ẹ kú ọjà ma. Yeah, our own Ife City Hall. This hall was named after the immediate past Ooni of Ife, Ọba Okunade Sijuade Olubuse. Well, which happened to hail from my maternal home, Ogboru Olodo, from Ilare quarters of Ife.
Àlàbí ọ̀pá máa ń
Ẹ tún fẹ́ gbowó lọ́wọ́ ọmọ yín. Ẹ fẹ́ gbowó lọ́wọ́ ọmọ yín.
Wọ́n lọ sílẹ̀ ìyàwó ìwọ́. Mo máa wá ní òwúrọ̀. Òṣì àríwá.
Yes ma, ẹ kú ọrọ̀ ajé ma.
Wọ́n lọ bí àdúrà. Ìyá àdúrà.
Wow, ọdún yìí yóò yẹ o.
Bẹ́ẹ̀ bá bí ní pẹ́ tí wọ́n lọ.
Ẹ rà wá.
Ìgbé rà bá fi ní pẹ́ ní. Àfẹ́fẹ́ àrà bò. Ṣé o fẹ́ mi já? Ìyẹn tó fi
Mo kọ́ ta mo kó pé o.
ìyẹn kò yọ sí ẹ̀kọ́ rẹ̀ lọ́jọ́ rí. Ọjọ́ tí ọmọ ẹ̀yẹ tí rẹ̀. Ìyá rẹ̀ ti ìyẹn tí rẹ̀ lọ. Àbúrò bá wà sí lábàá ẹ̀rọ àwọn tí rẹ̀. Wọ́n jẹ́ kí a gbọ́ fẹ́ mọ́ra. Àwọn sì rẹ̀ máa jọjọ. Ẹ máa sọ jù ní ọmọ jọ. Wọ́n jẹ́ kí a gbọ́ tó jẹ́ fẹ́ mọ́ra.
Ilé Ọ̀rúnmìlà rèé o.
Àwọn tàbí ní fìyà. Èyí tàbí ní fìyà àwọn ọjọ́ wọn. Àwọn bá wà sí ẹ̀ka àti
This is our dad. Yeah, this is World Ifa Temple, Oketase. The popular Oketase. The popular Ifa Temple, Oketase. Ah, mo débi lọ́dún ìmọ̀ tún wálẹ̀ mi. Wow. This is Ifa Temple.
Jíjí mo jí mo bá là lọ́wọ́ mi o. Àtẹ̀wọ́ ni mo bá là. Mo jí mo wojú ọwọ́ mi ọ̀tún. Èlé ló bá mi jí pérégedé.
Yeah, this is the entrance to the temple. World Ifa Temple, Oketase. Yeah, this is my Ilé Ifẹ̀. Ifẹ̀ tiwa rèé o, Ifẹ̀ àwọn bàbá, Ifẹ̀ àwọn yèyé, Ifẹ̀ tó lànà, tó lè ní, tó lọ́la, tó lọ́jọ́ gbogbo. Ifẹ̀ Oòduà. Ọ̀pẹ̀tẹ́rẹ́ Òkè Tasẹ̀ rèé o. Mo rí ọlọ́dún ìmọ̀ àtúrí ẹ lẹ́ẹ̀mí o. This is the Arabagbaye, the arrival of Arabagbaye to Òkè Tasẹ̀. Ẹ kọjú bọ̀ yín sókè o.
Thanks for watching. Drop a like, leave a comment, and don't forget to subscribe at Bosese Fayale TV.